Ta-da! Hi guys, good morning. This is SMC Social Media Coach with Ira. Guys, I hope you're fine. So, if you're a newcomer, please kindly click on that subscribe button and turn on your bell notification sign to get notified whenever I post a new video. Welcome once again, guys. Good morning, guys. I hope you're fine. This is a Yoruba and English channel. So, méjèèjì na mama sọ together. Guys, I hope you're fine. I want to appreciate everyone. Thank you for staying with me. Happy Maulud, Malud, Maulud, Abi, what's it called? Sorry. I think it's the Muslim celebration today, the birthday of Prophet Muhammad. Sallallahu Alaihi Wasallam. Anyway, guys, so I want to talk about this Ibadan terror house that was just uncovered of recent. Honestly, kò tẹ̀ sí nǹkan tí mo fẹ́ sọ nípa ẹ̀ tí gbogbo wa tá a ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. It's actually a very, very sad scenario. Very sad. 259 were uncovered from that place. House of Terror gbáà ni. Kí ló dé? Kí ló dé tá a tiẹ̀ burú síra wa náà? A ò nífẹ̀ẹ́ ara wa, like a ò nífẹ̀ẹ́ ara wa rárá rárá. Kí ni ó ń jẹ́ rehabilitation center? Kí nínú yàrá kan kí àwọn èèyàn bíi 50 máa sùn sí yàrá kan. Kọ́ máa wẹ̀ for like bíi 2 weeks, kọ́ máa jẹ̀bà ₦20 sùn. Kí ló ń ṣẹlẹ̀ nù? Àwọn kan ń blame ìjọba. Báwo ló ṣe jẹ́ problem ìjọba? Ṣé ìjọba ló bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀ lóyún ni? Ìgbà tó ń gbọ́mọ ẹ̀ lọ síbẹ̀ nítorí ọmọ ò gbọ́ràn sí ẹ lẹ́nu, ṣé ó fi ó bù dọ́gba bọ́? Ṣé ìjọba ló ní kó bímọ kọ́mọ má gbọ́ràn sí ẹ lẹ́nu? Ṣé ìjọba ló ní kọ́mọ ẹ má gbọ́ràn sí ẹ lẹ́nu? Ṣé ìjọba ló ní kọ́mọ ẹ stubborn? Nítorí pé ọmọ ẹ stubborn yẹn, kò gbọ́ràn sí ẹ lẹ́nu, ó pack ẹ̀, ó náà ń gbé lọ sí ilé kéwú. Ìgbà tó dé ilé kéwú yẹn, tó ráwọn ọmọ jọ̀ràn jọ̀ràn níbẹ̀, tó rí bí gbogbo wọn ṣe rí, bí àwọn ọmọ tí kwashiorkor ti gbé, lẹ́yìn ṣe pé wọ́n ní àrùn HIV, lẹ́yìn ṣe pé wọ́n ya wèrè tán, fi chain so wọ́n lẹ́sẹ̀ mọ́lẹ̀ pẹ̀lú àgádágodo. You saw all that, you decided to still leave your own child or your own relative there, that people go there to study Quran and they become great in life. Ẹni tó fẹ́ kọ́ ọmọ ẹ̀ ń Quran ò rí bó ṣe rí. Ṣẹ́ni ìyẹn gan, ṣé ó great in life? Àáfà tó wà níbẹ̀ tó ń kọ́ wọn Quran ní ọ̀hún, the àáfà you met there that is teaching all of them Quran, please, is that one looking like a great person? You decided to take your own brother that is in Unilag studying mathematics 300 level, you pack him up and took him there, that somebody will teach him how to read Quran and become great. The person that is teaching him to read Quran, look at how he looks like a mad person. Ọmọ tí wọ́n gan fẹ́ gbé lọ gbẹ wèrè tó fẹ́ bẹ́ẹ̀ kọ́ ọmọ gan sẹ̀fù gan kò ṣe é rí lójú. Ó gbé ọmọ ẹ, ẹ wá ẹ má, as in, you people will now take your people there, you now abandon them and not even look back. People are dying there. Wọ́n sin wọ́n sínú yàrá, wọ́n á tún máa sùn nínú yàrá náà. Báwo lọ́n ṣe ń wẹ̀ náà? Ṣọ́ máa ń kó wọn lọ wẹ̀ ni àbọ̀n kọ́ máa lọ wẹ̀ fún ara wọn? Ṣé tó máa fẹ́ lọ wẹ̀ fúnra wọn, wọn ò lè sá lọ ni? Àbí kí ni chain tẹ́ fi so wọ́n lẹ́sẹ̀ mọ́lẹ̀? Ọ̀sẹ̀ 2 kéèyàn má wẹ̀ ní ọ̀sẹ̀ 2. Àwọn ọmọ yẹn ní tán máa, àwọn òbí wọn bá wá, tán bá fún wọn 30,000, máa yọ ₦2,000 fún wọn. Àwọn tó kù máa kó nǹkan tó kù sápò. Ọlọ́pàá yẹn ní kí àáfàá yẹn kó nawọ́ sí ètò jẹ́ ọmọ ẹnu gbogbo wọn, kò rí nawọ́ sí. Tí kò ṣe pé inú igbó ni ibẹ̀ yẹn wà, nínú town, nínú town. Àwọn èèyàn dẹ̀ ń kọjá ń bẹ̀, wọ́n náà ti wà ń bẹ̀ for more than 10 years. Àwọn èèyàn ń kọjá, wọn lọ go and come ń bẹ̀. Kò sí anybody tó lè bòyàn gbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ ní ibẹ̀ yẹn. Ẹ́n wọn náà ń forúkọ Ọlọ́run máa wò wọ́n sàn. Wọ́n ya wèrè, wọn wà mentally deranged now. Orúkọ Ọlọ́run tó máa fi ń wò wọ́n sàn yẹn, Ọlọ́run nídìí 10 years, Ọlọ́run nídìí 2, 3 years, 6 years. Èèyàn kan tó wà bẹ́ẹ̀ for 6 years kó tó dá yín lóhùn. Orúkọ Ọlọ́run tẹ́fẹ́ fi kọ́ wọn yẹn, ṣé wọ́n nídìí six, Ọlọ́run nídìí 6 years kó tó dá àfà yẹn lóhùn? Kí ló dé tà ń ṣera wa ní Kánò? Gọ́ọ̀mẹ̀ntì wa ní òun fẹ́ wo gbogbo yín, wá kóra yín jáde, ẹ wá ń yẹ̀yẹ́ ara yín. Gọ́ọ̀mẹ̀ntì ò gbọ́dọ̀ wo ètí gọ́ọ̀mẹ̀ntì bá ibẹ̀ làwọn ti lọ lé kéwú táwọn ti jẹ́. Ìgbà tó ti wá jẹ́ èèyàn yẹn, tó ti padà síbẹ̀ kó tẹ̀ lọ túbẹ̀ yẹn ṣe fún wọn. Ìwọ tó ní o lọ bẹ̀ tó jẹ́ èèyàn ń bẹ̀, ìgbà tó ti jẹ́ èèyàn, tó ti di great person yẹn, ṣó ti padà lọ síbẹ̀? Ṣó ti ẹ̀ wẹ̀yìn wò kó tiẹ̀ lọ ṣàǹfààní kan síbẹ̀? In fact, Muslim scholars, I'm really disappointed in you, all of you together. Ìdí kẹ́ máa bò nǹkan mọ́lẹ̀ báyìí, Your inability for transparency is the reason why Islam is struggling. Your inability for transparency is the reason why Islamic is struggling even in Nigeria, especially between the Yorubas. Kẹ́ máa rí nǹkan tí ò dá, kẹ́ máa bò mọ́lẹ̀. Kẹ́ máa rí nǹkan tí ò dá, kẹ́ máa bò mọ́lẹ̀. Nítorí ẹ̀ ní gbogbo yín ṣe ń struggle, nítorí ẹ̀ ní gbogbo yín ṣe wà stagnant sí ojú kan, tẹ́ ẹ̀ ṣe move forward. Òun lẹ ṣe wà ní ojú kan tí ẹ lọ òkè, ẹ lọlẹ̀, ẹ kọ̀ wà lójú kan. Tó bá dẹ̀ wá jẹ́ àwọn ti Kristẹni nìkan báyìí ṣẹlẹ̀, ẹ̀yin lè máa kọ́kọ́ gbẹ́jọ́, ẹ̀yin lè máa ti create lecture lé lórí, ẹ ti máa bá lecture bí àáfàá ilé ṣe ń sọ̀rọ̀ lé lórí, lecturer ilé àmà bọ́ta, àmà rojọ́, àmà make reference sí ilé àṣe scholar, àṣe lecture lé lórí, a castigate àwọn Christians. None of all those Muslim lecturers or scholars has even come to make a lecture about it. Ẹ̀yin Mr. Adépọ̀jù àbí Ustaz tí kí lọ́n ti ń pe làbáyíká Jésù àbí kí ló ń jẹ́, ṣé gbogbo lecture béèrè tẹ́ máa ń ṣe kiri yẹn, ẹ ń lọ síbẹ̀ yẹn kẹ́ lọ ṣe lecture, kẹ́ rí àwọn ọmọ tó wà ń bẹ̀ tí wọ́n nídìí ọ̀ràn Ọlọ́run yín, tó nídìí Ọlọ́run yín, tẹ́ ń sọ pé Ọlọ́run yín tó better ju Ọlọ́run Kìrìsìtẹ́nì lọ yẹn, ẹ ń lọ síbẹ̀ kẹ́ lọ máa porúkọ Ọlọ́run yẹn fún wọn lórí níbẹ̀. Náà ọmọ tán ni wọ́n mu gbó, wọ́n mu drug, torí ọmọ ẹ mu drug. Ìlú òyìnbó, ṣé wọ́n mu, àwọn ọmọ ìlú òyìnbó mu drug? Ṣé wọ́n mu drug ńlú òyìnbó? Ṣé wọ́n máa fi ṣéènì tí wọ́n mọ́lẹ̀ síbì kan tí wọ́n fẹ́ gba máa fún wọn lóúnjẹ jẹ? Wọn ò ya wèrè kankan ṣe wọ́n. Look at those boys speaking good English, speaking good English. They are not mentally derailed. Kò sí nǹkan kan tó ṣe wọ́n. Wọn tó ní òun ṣiṣẹ́ bábà ní Mushin, wọ́n kàn tiẹ̀ pack òun mọ́lẹ̀, wọ́n kàn pack òun lọ síbi ìgbà tóun dé bẹ́ẹ̀ báyìí, òun mọ nǹkan tó ṣẹlẹ̀ mọ́. 2 years òun kàn bára àwọn bẹ́ẹ̀ 2 years. People are dying there. Tọ́ máa ní wọ́n ní malaria, wọ́n ní wọ́n kàn máa gbé paracetamol lé wọn lọ́wọ́ ni. Ẹ̀yin Muslim scholars, ẹ̀ ń ṣe lecture kiri. Mr Adépẹ́ Adicap àbíkílẹ̀ náà ń jẹ́, ó lọ bẹ̀ kó lọ ṣe lecture, kó lọ sọ̀rọ̀ Ọlọ́run fún wọn níbẹ̀, kó lọ sọ̀rọ̀ Ọlọ́run yín fún wọn níbẹ̀. Ẹ rí yẹn ṣe. Ẹ fẹ́ dá yunifásitì kìíní kan lẹ̀, ẹ fẹ́ ra bọ́ọ̀sì kan, ẹ gbowó yẹn kẹ́ lọ bá wọn fi túnbẹ̀ yẹn ṣe rehabilitation center tí gbogbo kó gbogbo àwọn ọmọ yín sí, ẹ lọ bẹ̀. Shame unto you, all you Alfas, Imam, Sheikh. Shame unto all of you. Shame unto all of you. Shame on you. Shame on you, Mr. Ustaz. Shame on you, Mr. Adicap. Shame on you. Especially all those you people that are shouting on social media up and down. Shame on all of you. Gbogbo ẹ̀yin àfa tẹ́ ń jà lórí Facebook franca, tẹ́ ń ṣòṣì orí burúkú, tẹ́ ń sún ara yín sí court, tẹ́ ń gbéra yín ṣe pé ẹ̀fẹ́ ẹlẹ́bọ. Shame on all of you. Shame on you. Ọlọ́run gan máa bínú sí yín. Gbogbo yín, kò sí èyí tó ti bọ́ta tó tẹ̀ ti make reference, tó tẹ̀ ti ṣe lecture lé lórí. None of you people have even come out to say anything about it. None. If it is the Christians, all of you, ẹ ti kéyín, ẹ ti jókòó lé lórí, òun lẹ máa jẹ lẹ́nu. 2 years, 2 weeks, ẹ sì máa jẹ lẹ́nu. Ó ti ṣẹlẹ̀ for more than a week, kò sí anybody nínú yín tó tiẹ̀ sọ̀rọ̀ lé lórí, tó make a lecture lé lórí, tó lọ síbẹ̀. Shame on all of you. Shame on you. Ẹ̀yin gógógógógógó lẹ́ ń fa ẹ̀sìn yín sẹ́yìn. Ẹ̀yin gógó lẹ́ ń fa ẹ̀sìn yín sí ẹ̀yìn. Gbogbo ẹ̀yin tẹ́ bọ́tà kẹ́ni kan máa wo ilé yẹn, tẹ́ ẹ̀dẹ̀ ṣe kankan láti ran ọbẹ̀ yẹn lọ́wọ́. Shame on you. Ẹ̀yin gangan lẹ́ ń fa ẹ̀sìn yín. Ẹ̀yin gangan ni problem ayé ara yín. Ẹ̀yin gangan ni problem Islam. You people practicing Islam are the problem of Islam. Shame on all of you. Christian Association mélòó terrorist wo lẹ rí? Boko Haram, ISIS, ẹ̀yin náà lẹ ní Mùsùlùmí náà ni, Islamic náà ni gbogbo ẹ̀. How many Christian terrorist group do you see? None. Shame on all of you. It's because of things like this. Shame on you. Inability for transparency is your problem. Shame on all of you. Shame on you. Èyí tó bá ti pariwo Christian kìíní kan, Jesus Christ is not is fake, Christianity is fake. Shame on you. Ọlọ́run á gbégbájú fún yín ni. Tẹ bá tún dárúkọ ẹ̀sìn mi, tẹ bá tún sọ pé kinní kan kinní kan. Last week, àbí was it not last month of 3 weeks or 4 weeks ago ni wọ́n ní àwọn ọmọ kan jà ní mosque kan ní Rẹ́mọ? None of you say anything about it. Wọ́n ní wọ́n jà ní àwọn ọmọ obìnrin mùsùlùmí kan protest ní Badagry. Olórí gbogbo yín náà ẹ̀ sọ̀rọ̀ lé lórí. Shame on you. Kẹ́ máa bò nǹkan tí ò dá mọ́lẹ̀ yẹn. Shame on all of you. Shame on all of you. Tẹ́tẹ́ lomi lè máa rí sí títí yín. Your own religion need help. You people need help.
You people have not even worked on your own to make it better than these other people you are castigating every day. Reading Bible, Mr. Ustaz, reading Bible up and down, castigating the word of God up and down. Jesus Christ is fake. Bible is fake. Kinikan kinikan is fake. Shame on all of you. Shame on you. Tó bá ti jáde, tó bá ti ń ka Bíbélì, wàhálà ẹ̀, Ọlọ́run gan máa bínú sí yín. Ọlọ́run á bínú sí yín láyé, á tún bínú sí yín lọ́run. The fact pé gbogbo yín rí nǹkan tí ò da ìtẹ́ ń bò mọ́lẹ̀, tẹ́ sọ̀rọ̀ lé lórí. Shame on all of you. Orí àwọn ọmọ yẹn máa bá yín jà. Ọlọ́run gan máa bínú sí yín. Ọlọ́run máa bínú sí gbogbo yín. It's because of things like this. Your inability for transparency is the reason why all this kind of nonsense are happening in Islam. Islam worshippers are the problem of Islam. You people worshiping Islam are the problem of Islam. Nobody, Kristẹni kan ní, kò ń ṣe Kristẹni, kò ń ṣẹ̀sìn míì ní ìṣòro yín, ẹ̀yin Mùsùlùmí. Kò ṣe àwọn ẹ̀sìn traditional àbá àwọn ẹ̀sìn àbáláyé àbáwọn àbúrò àwọn Kristẹni ní problem yín. Ẹ̀yin gangan ní problem ara yín. You people are devil. You people are wicked. Ẹ̀mí èèyàn ò jọ nǹkan kan lójú yín. Àrítẹlòmíì wì míwàá títí yín rotten lójoojúmọ́. You people don't have ẹ tí tu títí yín ṣe. Ẹ ń rojọ́, ẹ ń ka Bíbélì kiri, ẹ analyse Bíbélì, ẹ analyse bí jọ́ tẹ́tí analyse Bíbélì, tẹ́tí ń ṣorí burúkú yín. Pásítọ̀ mélòó lẹ́ni tó dá yín lò? Pásítọ̀ mélòó, prominent pastor wo mélòó lẹ́ni tó dá yín lò? Wọn ò ráyè. They are busy working on their own fake religion that you say is fake. They are busy working on it and they are transparent. They are what? They are transparent. Àbẹ ti rí pé ẹ ti rí any association tó jẹ́ Christian tó ń ṣe Boko Haram, tó ń bọ̀m̀bò èèyàn kiri? Ṣe ti rí anything tó jẹ́ I mean Christian association bíi ISIS tó ń bọ̀? Ẹ̀yin náà lẹ ní gbogbo ẹ̀. You people, you are the one that have everything. You preach Allah say you should not judge, but you are judging other people. You refuse to judge your own, you are judging other people. You refuse to work on your own, you are castigating another people. You refuse to improve your own, meanwhile you are abusing another people. Shame on all of you. Shame on all of you. If this is what Prophet Muhammad teach all of you, if this is what is written in your holy book Quran, shame on you. Shame on all of you. All you Muslim scholars, all you worshippers of Islam that decided to not be transparent in things like this. Shame on all of you. If what that Alfa is doing there, you people are supporting it. None of you even coming up to even show support to the man or even show support to all those people there. Shame on all of you. Shame on all of you. Ojú gbà mí tì fún yín. In fact, ojú gbà mí tì fún yín. Àwọn ọmọ ustaz tó máa tọrọ recharge card lórí Facebook, tó fẹ́ máa fi máa ṣe data, tó wọ́n fẹ́ máa fi máa analyse Bíbélì. Nonsense. Shame on you. Shame on all of you. Poverty yẹn òun ló máa pa yín. Pastor jẹ Genesis ó ṣàánú fún àwọn mùsùlùmí, fún àwọn kan tó wá ṣọ̀tẹ̀ fún rọ̀ lọ́wọ́ tó wọ́n ti jẹ́ mùsùlùmí. Gbogbo yín lẹ kéyín lé lórí. Gbogbo ẹ̀yin Muslim scholars yìí, gbogbo yín lẹ jáde, lẹ bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi lé lórí. Ẹ bẹ̀rẹ̀ sí ẹ, àánú lẹni yẹn ṣe fún yín o. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa rojọ́. Meanwhile, ẹ̀yin ò ṣe kankan fúnra yín. You people are not even helping yourself. You people are not doing anything to better yourself. But if somebody try to do something for you people, you people will still come out and start saying nonsense about it. You think it's everybody that actually have an hidden agenda helping you people? Kò sí àfà tó wà lórí Facebook tó rojọ́ yẹn. Kò sí imam, kò sí sheikh tó ṣe lecture lé lórí. But look at this one now. Nobody is saying anything. Look at the one that happened in the north. None of you people say anything about it. You people are racist, bully. Gbogbo ẹ̀yin mùsùlùmí, bully ni yín. You people are bully. Kẹ́ máa bully another people, kẹ́ máa bully ara yín, kẹ́ máa bully other people ní yín. Ẹ tí ẹ gbogbo yín tó yẹ kẹ́ sowọ́pọ̀, kẹ́ ẹ ṣiṣẹ́ lé Islam lórí, kẹ́ ẹ tẹ improve ẹ before you now start facing other people. Other people you are facing, wọn kò tí ẹ rí tí yín rò. How many pastors do you see stand on pulpit to be preaching, to be mentioning name, to be reading from Quran? Do you see that? You don't see things like that. Their religion is not perfect, and they never said it is perfect. They don't preach perfection. They don't. That is why it is hard for you people to win a soul for Islam. It's because of you people are not transparent. You people are not transparent. Ẹnì kejì ẹ máa suffer, wà dẹ̀ rí pé ní yí ìyà ń jẹ́, ó dẹ̀ ní tọ́rọ́ kọ́bọ̀ tó lè fi ràn lọ́wọ́, bó ò ní ràn lọ́wọ́. Àwọn èèyàn ń gbé ládùúgbò yẹn táwọn èèyàn tó wọ́n fi sẹ́ẹ̀nì máa sọ àwọn ọmọ mọ́lẹ̀. Ẹ̀ ń kọjá ń bẹ̀.
Àwọn ìyá tó ń ta ẹ̀bà ₦20 fún wọn, ẹ̀ ń rí lójoojúmọ́, ẹ̀ sọ kọ́kọ́. Shame on all of you, shame on all of you. Ojú gbà mí tì fún yín.